Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 17 oṣù karùn-ún ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Ọlọ́run kì í gbàgbé. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Àìsáyà orí 49 ẹsẹ̀ 15. Ǹjẹ́ abiyamọ ha lè gbàgbé ọmọ ọmú rẹ̀ kí ó má sì ṣàánú fún ọmọ rẹ̀ tí ó ti bí? Bó tilẹ̀ jẹ́ pé òun lè gbàgbé, èmi kì yóò gbàgbé rẹ. Àìsáyà orí 49 ẹsẹ̀ 15. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Sámúẹ́lì kínní orí 1, a ó kà láti ẹsẹ̀ 9 títí dé ẹsẹ̀ 20. Bẹ́ẹ̀ ni Hánà sì dìde lẹ́yìn ìgbà tí wọ́n jẹ tí wọ́n sì mu tán ní Ṣílò. Élì àlùfáà sì jókòó lórí àpótí ní ẹ̀bá òpó tẹ́ḿpìlì Olúwa. Òun sì wà nínú ìbìnújẹ́ ọkàn, ó sì ń bẹ Olúwa, ó sì ń sọkún gidigidi. Òun sì jẹ́jẹ̀ẹ́, ó sì wí pé, Olúwa àwọn ọmọ ogun, bí ìwọ nítòótọ́ bá bojú wo ìpọ́njú ìránṣẹ́bìnrin rẹ, tí o sì rántí mi, tí ìwọ kò sì gbàgbé ìránṣẹ́bìnrin rẹ, ṣùgbọ́n tí ìwọ bá fi ọmọkùnrin kan fún ìránṣẹ́bìnrin rẹ, nígbà náà ni èmi ó fi fún Olúwa ní gbogbo ọjọ́ ayé rẹ̀, abẹ kì yóò sì kàn án lórí. Ó sì ṣe bí ó ti ń bẹ̀bẹ̀ síbẹ̀ níwájú Olúwa, bẹ́ẹ̀ ni Élì kíyèsí ẹnu rẹ̀. Ǹjẹ́ Hánà ó ń sọ̀rọ̀ lé ọkàn rẹ̀, kìkì ètè rẹ̀ li ó ń mì, ṣùgbọ́n a kò gbọ́ ohùn rẹ̀. Nítorí náà ni Élì fi rò pé ó mu ọtí wáìnì yó. Élì sì wí fún un pé, ìwọ ó ti mu ọtí wáìnì pẹ́ tó, mú ọtí wáìnì rẹ kúrò lọ́dọ̀ rẹ. Hánà sì dáhùn wípé, bẹ́ẹ̀ kọ́ Olúwa mi, èmi lé obìnrin oníròbìnújẹ́ ọkàn, èmi kò mu ọtí wáìnì tàbí ọtí líle, ṣùgbọ́n ọkàn mi li èmi ń tú jáde níwájú Olúwa. Má ṣe ka ìránṣẹ́bìnrin rẹ sí ọmọbìnrin Beliali, nítorí pé nínú ọ̀pọ̀lọpọ̀ ìró àti ìbìnújẹ́ inú mi ni mo ti ń sọ dìsinsìnyí. Nígbà náà ni Élì dáhùn ó sì wí pé, máa lọ lé àlàáfíà, kí Ọlọ́run Ísírẹ́lì kí ó fi ìdáhùn ìbéèrè tí ìwọ béèrè lọ́dọ̀ rẹ̀ fún ọ. Òun sì wí pé, kí ìránṣẹ́bìnrin rẹ kí ó rí oore ọ̀fẹ́ lójú rẹ. Bẹ́ẹ̀ ni ọmọbìnrin náà bá tirẹ̀ lọ, ó sì jẹun, kò sì fa ojú ro mọ́. Wọ́n sì dìde ní kùtùkùtù òwúrọ̀, wọ́n wólẹ̀ sìn níwájú Olúwa, wọ́n sì padà wá sí ilé wọn ní Rámà. Elikana sì mọ aya rẹ̀, Olúwa sì rántí rẹ̀. Ẹsẹ̀ 20 ọ̀sẹ̀ tí ó kẹ́yìn. Nítorí náà ó sì ṣe nígbà tí ọjọ́ rẹ̀ pé lẹ́yìn ìgbà tí Hánà lóyún, ó sì bí ọmọkùnrin kan, ó sì pe orúkọ rẹ̀ ní Sámúẹ́lì, pé nítorí tí mo béèrè rẹ̀ lọ́wọ́ Olúwa. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Àwọn gbólóhùn bíi Ọlọ́run rántí gẹ́gẹ́ bí a ti rí nínú Bíbélì kíkà tòní lè dàbí pé ó yani lẹ́nu nítorí Ọlọ́run mọ òpin nǹkan láti ìbẹ̀rẹ̀, kò sì lè gbàgbé ohunkóhun. Àmọ́ ṣá, nígbà tí Bíbélì bá lo gbólóhùn yìí, kò túmọ̀ sí pé Ọlọ́run ti gbàgbé ohunkóhun, ṣùgbọ́n ní àkókò yẹn ó pinnu láti fojú sí ohun kan ní pàtàkì. Bí Ọlọ́run bá ti ṣe ìlérí fún ọ ní àtẹ̀yìnwá, fọkànbalẹ̀ pé kò tíì gbàgbé nípa àwọn ìlérí tí ó ṣe fún ọ rárá. Wọn yóò wá sí ìmúṣẹ ní àkókò tí ó jẹ́ tiwọn.
Ní ọdún 1979, bàbá mi nínú Olúwa, Pa Josiah Akíndayọ̀mí, àti díẹ̀ lára wa lọ sí àpéjọ Kenneth Hagin ní Tulsa, Oklahoma ní ìlú Amẹ́ríkà. Àpéjọ náà parí ní ọjọ́ Sátidé, nítorí náà a lọ sí ṣọ́ọ̀ṣì tó wà níbi tó súnmọ́ wa ní ọjọ́ Àìkú. Nítorí tí ó jẹ́ ìgbà àkọ́kọ́ wa, wọ́n fún wa ní àyè láti jókòó sí iwájú. Láàárín ìwàásù oníwàásù náà, ó sọ̀kalẹ̀ láti orí pẹpẹ lójijì, ó sì dúró síwájú bàbá Akíndayọ̀mí. Ó wí pé, "Bẹ́ẹ̀ ni Olúwa wí, ohun tí mo ṣèlérí fún ẹ yẹn ti fẹ́ wá sí ìmúṣẹ." Bàbá Akíndayọ̀mí kò gbọ́ èdè Gẹ̀ẹ́sì, nítorí náà wọ́n béèrè lọ́wọ́ mi, kí ló sọ? Nítorí pé n kò fẹ́ pàdánù ìwàásù yòókù, mo sọ fún wọn pé màá sọ fún wọn ní ilé ìtura wa. Nígbà tí a dé hòtẹ́ẹ̀lì, wọ́n tún béèrè lẹ́ẹ̀kan sí i. Lẹ́yìn tí mo sọ fún wọn, wọ́n bẹ̀rẹ̀ sí í sunkún. Wọ́n ní Ọlọ́run ti sọ fún mi ní ọdún 1952 pé mo máa bẹ̀rẹ̀ ìjọ kan nípasẹ̀ rẹ̀, ó sì máa di mímọ̀ ní gbogbo ayé. Nígbà yẹn, ìjọ náà kàn wà ní àríwá ìwọ̀ oòrùn Nàìjíríà nìkan. Bàbá àgbàlagbà yìí ti ń múra láti padà sí ọ̀run, ó sì rò pé Ọlọ́run ti gbàgbé ìlérí rẹ̀. Lónìí, Ọlọ́run ti mú ìjọ Ìràpadà dé orílẹ̀-èdè 297, 197, ní ayé tí a sì tún ń tẹ̀síwájú láti kà á lọ. Ṣé Ọlọ́run ti ṣe ìlérí ohunkóhun fún ọ? Fi ọkàn balẹ̀ pé yóò mú un ṣẹ. Àmọ́ ṣá, ìlérí rẹ̀ yóò wá sí ìmúṣẹ ní àkókò tí Ọlọ́run nìkan. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún sísin Ọlọ́run pẹ̀lú ìwà pípé, Sakaraya àti Ẹ̀lísábẹ́tì sì yàgàn. Wọ́n sì lè ti rò pé Ọlọ́run ti gbàgbé wọn. Ọlọ́run tí kì í gbàgbé ṣàbẹ̀wò sí wọn ní àkókò tó yàn, ó sì fún wọn ní ọmọkùnrin kan, bí a ti rí nínú ìwé Lúùkù orí 1 ẹsẹ̀ 5 sí ẹsẹ̀ 25. Ètò Ọlọ́run ni láti fún wọn ní wòlíì ńlá kan tí yóò jẹ́ ẹni tí ó pèsè ọ̀nà fún Jésù. Nígbà tí àwọn ènìyàn rò pé ó ti pẹ́ jù fún wọn láti bí ọmọ, Ọlọ́run sọ pé ní báyìí ni àkókò láti dá sí ọ̀rọ̀ yìí. Olùfẹ́, àwọn ènìyàn lè gbàgbé àwọn ìlérí wọn, ṣùgbọ́n Ọlọ́run kò lè gbàgbé àwọn ìlérí rẹ̀ sí ọ. Ẹ máa gbẹ́kẹ̀lé e, yóò sì mú àwọn ìlérí rẹ̀ ṣẹ nínú ayé yín ní àkókò tó ti yàn. Àmín. Kókó inú ẹ̀kọ́ yìí: Ọlọ́run kì í gbàgbé àwọn ìlérí rẹ̀, yóò mú wọn ṣẹ ní àkókò tó ti yàn. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì ní ọdún kan, ka ìwé Kíróníkà kejì orí 35 àti orí 36 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Ìrètí Alábùkún fún tèmi ni Jésù. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí: Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.